Àwọn agbébọn du àáfàá Àríbídésí bíi ẹran, wọ́n jí ọmọ rẹ̀ méjì gbé lọ. Lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ kejì oṣù kẹwàá tá a wà yìí ni àwọn agbébọn ya bo ilé àáfàá kan, Alhaji Túnde Arìbìdésí, lágbègbè Àlùbáríkà ní Gáà-Òṣìbí nílùú Ìlọrin. Níṣẹ́ ni wọ́n dù ú bíi ẹran, wọ́n sì jí àwọn ọmọ rẹ̀ méjì gbé lọ. Tẹlifíṣàn Aláròye Online gbọ́ pé ní òru ọjọ́ Àbámẹ́ta Sátidé mọ́jú ọjọ́ Àìkú Sannde ni àwọn agbébọn náà lọ́ọ́ ká a mọ́lẹ̀. Nígbà tí kò sì ṣílẹ̀kùn fún wọn ni wọ́n fìbọn fọ́ gíláàsì fèrèsé wọlé, wọ́n fi ọbẹ̀ du ọkùnrin náà bíi ẹran, ṣùgbọ́n ìyàwó sá pamọ́, wọn kò rí i ni wọ́n bá kó méjì tó dàgbà jù nínú àwọn ọmọ wọn mẹ́rin lọ. Nígbà tí akọ̀ròyìn wa dé ilé olóògbé náà lọ́jọ́ Sannde tó kọjá, kò sẹ́nìkankan nílé, ṣùgbọ́n àwọn aládùúgbò tó sọ̀rọ̀ ṣàlàyé pé ọmọ mẹ́rin ni àáfàá yìí bí, àwọn agbébọn sì ti gbé méjì tó dàgbà jù lọ nínú wọn lọ. Bẹ́ẹ̀ ni wọ́n mú ẹ̀rọ alágbèéká àáfàá yìí lọ pẹ̀lú. Lẹ́yìn tí wọ́n jí àwọn ọmọ náà gbé sá lọ ni wọ́n pe àwọn mọ̀lẹ́bí wọn pé kí wọ́n lọ́ọ́ mú mílíọ̀nù 10 náírà wá tí wọ́n bá mọ̀ pé àwọn fẹ́ẹ́ gba àwọn ọmọ náà láàyè. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí, inú ìbànújẹ́ ni gbogbo mọ̀lẹ́bí Alhaji Túnde wà, tí wọ́n sì ń wá owó tí wọn yóò fi dóòlà ẹ̀mí àwọn ọmọ wọn tó wà lákàtà àwọn ajínigbé. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn fún tẹlifíṣàn Aláròye Online.